Ọlẹ̀ inú ẹ̀ gan ni wọ́n fẹ́ lò, wọ́n fi ṣe oògùn owó ọlà òòjọ́ ni. Lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn, kódà tí ọmọlẹ́yìn Kristi, ló jẹ́ pé wọ́n fi ń ṣe iṣẹ́ òòjọ́ ni, wọ́n fi ń pawó ni, wọ́n fi ń ṣòwò ni.
Wọ́n ti sọ di commerce.
Wọ́n ti sọ di commerce, wọ́n ti sọ di Okòwò láyé òde òní.
okòwò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò ríṣẹ́ ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí dá ìjọ sílẹ̀ káàkiri káàkiri. Ẹ rí tẹ́ bá dé ìpínlẹ̀ Èkó àti àwọn ìlú ńláńlá, a rí i pé bóyá bíi ṣọ́ọ̀bù, bóyá nǹkan kan ni wọ́n á máa fi ṣe ilé ìjọsìn, pàápàá àwọn ilé ìjọsìn tí a ń pè ní Pentecostal churches yẹn, jẹ́ pé ẹni yẹn náà ni ó jẹ́ general overseer, tí ó sì ní general overseer worldwide tiẹ̀ ni ó tún pè é, tó jẹ́ pé irú wọn, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn sì máa lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa ń tẹ̀ nídìí. Ẹ wo ti ẹni tí yóò ṣẹlẹ̀ ní Ilé-Ifẹ̀ náà,
Adédoyin.
Adédoyin.
Ti Timothy Adégòkè.
Bí ìbá ṣe ti Oríyọmí ni, bóyá àwọn bá mọ̀ tiẹ̀ dájọ́ tí wọ́n dá fún ẹnìyẹn. Síbẹ̀síbẹ̀ náà, adájọ́ tó dájọ́ yẹn ṣe pé òun náà ti dàbí ẹni kó kan ìdínú yọ̀. Ẹni tí ẹnu dùn ju yọ̀, tó jẹ́ pé onírọ́, ṣùgbọ́n tí ó máa parọ́ fún wọn pé àwọn lówó, àwọn nígbà, àwọn láwo, nírú wọn ni wọ́n máa fẹ́, tí wọn ò ní ṣe ìwádìí tó yanrantí nípa irú ẹni bẹ́ẹ̀. Ló fà á tí àwọn obìnrin wa fi máa ń kó sí akóló irú àwọn apanilẹ́kúnjayé báwọn yìí. Torí náà, máa rọ àwọn òbí kí ó gbìyànjú láti kọ́ ọmọ wọn ní ìwà ọmọlúàbí, láti ní sùúrù, láti ní ìfaradà àti láti ní ìtẹ́lọ́rùn, láti máa béèrè gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé nílé ayé, kí á sì fi ti ọ̀rọ̀ àwọn òbí ṣẹ. Ọ̀rọ̀ nípa ìwádìí náà, ó ṣe pàtàkì láti mọ irú ìdílé tí a ti fẹ́ yan akọ tàbí tí a ti fẹ́ yan aya. Wọn ò ní ṣèwádìí kankan. Àwọn ìjọ mìíràn tí wà tó jẹ́ pé bóyá ẹni tó lówó lọ́wọ́ yẹn gan, iwájú ni àwọn wọ́n máa ń ṣe àṣàyàn àga kan fún wọn tó jẹ́ pé iwájú ni wọ́n máa jókòó sí. Nígbà mìíràn tí ọwọ́ bá ti kan ọwọ́, torí mo ti rí àwọn babaláwo kan tí wọ́n sọ àti àwọn àáfàá tó jẹ́ ọmọlẹ́yìn tí wọ́n jẹ́ àáfàá tó gbóná yanranyanran. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ olùdarí ẹ̀sìn ti ọmọlẹ́yìn Kristi, wọ́n ní wọ́n máa wá sí ọ̀dọ̀ àwọn gan láti wá gba olúgbòhùn tàbí láti wá gba awọ́rò. Nítorí náà, irú àwọn nǹkan báwọn yìí, wíwọ́ ẹni tí à ń sọ yìí tí ó bá jí ọmọ gbé, tí ọwọ́ bá ti kan ọwọ́, ńṣe ni wọ́n ṣe nǹkan náà ní òkú òru. Gbòòrò fẹ́ fagbó, wọ́n á sọ fún un pé àwọn ó tú àṣírí ẹ̀ o tó bá bá ọ̀rọ̀ yẹn mọ bó ṣe mọ yẹn. Ẹ wo irú ẹnìkan tí wọ́n jí ọmọ rẹ̀ gbé, bóyá ìpínlẹ̀ Ògùn, bóyá ìpínlẹ̀ Oǹdó, jẹ́ pé Ẹ̀ lákùrẹ́.
Oǹdó. Lákùrẹ́.
Ẹ rí i pé wọn àrọ́ ọmọ yẹn títí dòní. Wọ́n ní wọ́n sọ ọmọ yẹn, wọ́n sì dájọ́, wọ́n sọ sẹ́wọ̀n. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n padà fi wọ́n sílẹ̀ ni o. A sì gbọ́ nǹkan tẹni tó kú ni ó gbé, wọ́n á sì nǹkan yẹn ní òkú òru ni. Nítorí náà, gẹ́gẹ́ bí òrìṣà kan, wọ́n ní ọ̀run ló mẹ́ni tí ó là ní ọ̀rọ̀ ẹ̀sìn ní àkókò tá a wà yìí.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín sà.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ bá wa káwọn tó ń wò yín kẹ́ sì dárúkọ yín.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ìkànnì yìí, ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́, tí ẹ sì ń wò wá bákan náà. Mo kí yín pé ẹ kú àsìkò yìí tí a wà yìí.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Olóyè Sọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀.
Tọ́, ẹ ṣeun. Ìròyìn kan jẹ jáde, pásítọ̀ kan ni ó ti fìgbà kan rí kúrò nínú iṣẹ́ babaláwo gẹ́gẹ́ bó ṣe lóun ṣe gba Ọlọ́run nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yín, ìyàwó rẹ̀ tó lóyún oṣù 8 lẹ́yìn ìgbà tó ti bímọ méjì fún un, ọmọ ẹlẹ́ẹ̀kẹta tó lóyún ẹ̀ sínú, tóyún ẹ̀ pé oṣù 8 àti ọ̀sẹ̀ díẹ̀, ń ṣe ni wọ́n padà, ó padà ṣekú pa, ó yin lọ́rùn. Àṣírí padà tú lórí eléyìí, èyí mú oríṣiríṣi awuyewuye dání. Láwùjọ wa, irú ẹ̀ sábà máa ń ṣẹlẹ̀. Ibo nìkan tí ń wọ́ wa?
Ẹ ṣé. Ní ọ̀pọ̀ ìgbà ní ayé wa ní òde òní, ohun tí ó ń ṣẹlẹ̀ ni pé ìwà láabi ó ti pọ̀ lóde òní. Tí a bá sì wò láyé àtijọ́, àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ wa, wọ́n ní ìwà òótọ́, wọ́n sì ní ìbẹ̀rù. Ẹ rí i pé kódà nínú ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá, wọ́n ní awo kì í sán bàǹtẹ́ awo. Kódà àwọn ọlọ́dẹ tàbí àwọn tó jẹ́ ọmọ ìbílẹ̀, kódà tí wọ́n bá gbé ẹrù ru ìyàwó ọ̀rẹ́ wọn, wọ́n á pàrokò láti fi ránṣẹ́ sílé pé àwọn ò ní nǹkan ṣe pẹ̀lú ẹni yìí o, nítorí pé ó jẹ́ ìyàwó ọ̀rẹ́ wọn. Ìyẹn fi hàn pé wọ́n ń yan ìyàwó ọ̀rẹ́ wọn lálè tàbí ìyàwó ẹni tó súnmọ́ wọn. Ibi wá sọ pé bóyá wọ́n tiẹ̀ pa wọ́n. Ṣùgbọ́n lóde òní, nítorí ìfẹ́ owó, ìfẹ́ owó ó ti ń jẹ́ kí àwọn èèyàn máa hu ìwà láabi nírú èyí tó ṣẹlẹ̀. A ti rí àwọn kan tó jẹ́ kódà ní ilé Ọlọ́run tí wọ́n sọ wípé bóyá ìyẹn wáyé ní ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn ní agbègbè Pápá ní ìpínlẹ̀ Ògùn níbí, tí wọ́n sọ pé ó yan ẹnìkan lálè, oníjọ aláṣọ funfun kan ni ó yan ẹnìkan lálè, ó sì tàn lọ sí ibi ilé ìjọsìn rẹ̀, ó sì pa síbẹ̀, wọ́n ló sì sin sí ibi abẹ́ pẹpẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn lóde òní ni wọ́n ń hu irú ìwà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ń lò yàn gẹ́gẹ́ bí awọ́rò láti ṣe awọ́rò fún ìmúdàgbàsókè ìjọ wọn, nítorí pé ọlà òòjọ́ tí àwọn èèyàn wá. Ẹ wo irú ẹni tí ó ṣe nǹkan yìí. Kí n tó débi, mo fẹ́ máa ṣe àwọn àkàwé mìíràn ni o. Àwọn míì wà tó jẹ́ pé bóyá wọ́n lè tìtorí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ẹnìkan láti lò fún nǹkan kan, wọ́n lè yà kí wọ́n máa ṣẹ̀sìn kan. A ti rí àwọn tó jẹ́ pé wọ́n á fẹ̀sìn wọ́n á fẹ̀sìn ẹlẹ́sìn míì bojú, wọ́n á sì dọ́gbọ́n lọ ilé Ọlọ́run.
Nígbà tó máa fẹ̀sìn bojú, ẹ̀sìn ẹlẹ́sìn míì
Bóyá wọ́n ti rẹ́nìkan tí wọ́n fẹ́ mú, wọ́n á ní àwọn yí padà. Ó lè jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ó lè jẹ́ ẹlẹ́sìn mìíràn, tàbí ẹni tí ò tí ì gbàgbọ́ kankan tẹ́lẹ̀. Kódà ìwá sílé Ọlọ́run rẹ̀ yóò ju ti àwọn tó kù lọ. Ṣùgbọ́n nígbà tó bá ti rí ẹnì yẹn mú, sẹ́yìn yẹn ti kó sí akóló rẹ̀ tó ti lò, yóò padà sẹ́yìn ni. Bóyá irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí irú arákùnrin tí à ń wí yìí, tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ babaláwo tẹ́lẹ̀, ó wá yí padà sí ẹ̀sìn mìíràn, ó wá yí padà sí ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi, ó sì wá lo ìyàwó rẹ̀ láti fi ṣoògùn owó. Nítorí náà, irú àwọn ìwà báyìí ó ti gbalẹ̀ bí ọ̀wàrà òjò ní àwùjọ wa lóde òní, nítorí pé ìfẹ́ owó tí àwọn èèyàn ní sí nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní tá a bá bẹ́rán wí, ká bẹ́ràn wí. Àwa òbí, a nílò láti kìlọ̀ fún àwọn ọmọ wa. Iṣẹ́ òbí, gbogbo ẹ̀ wà lọ́wọ́ iṣẹ́ òbí ní àkọ́kọ́, torí irú tẹ́ ẹ sọ ni yóò mú mi dé ọ̀rọ̀ tí oní ìgbéyàwó dé. Láyé òde òní, wọ̀lú pàrà yankọ pòró ni. Láyé àtijọ́, kó tó di pé èèyàn ò ní ọkọ tàbí ní aya, yóò ti tẹ ẹni tó tó bàlágà. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé kì í ṣe òun gan ni yóò rí ọkọ yẹn tàbí rí aya yẹn, bóyá àwọn èèyàn ni ó rí tí wọ́n bá fẹ́, tó jẹ́ pé wọ́n sì yan alárinà.
Òmíì tiẹ̀ wà láyé àtijọ́ gan tí wọ́n máa bá oyún tí wọ́n sì fẹ́ fún ọmọ wọn. Ṣùgbọ́n èyí tí wọ́n bá tiẹ̀ rí tó wá ti pé ó ti bàlágà, wọ́n á ṣe ìwádìí ní ọ̀rìn kínníwín. Lẹ́yìn ìyẹn, alárinà gan ó ṣèwádìí lọ́rìn kínníwín. Wọ́n á sì tún béèrè lọ́wọ́ Ifá Ọ̀rúnmìlà pé bọ́jọ́ iwájú irú ìdílé bẹ́ẹ̀ ó ṣe jẹ́ àbí irú ìgbéyàwó bẹ́ẹ̀ ó ṣe jẹ́. Wọ́n á ṣèwádìí irú ìdílé tí ọkọ ìyẹn ti wá àti tí obìnrin tí wọ́n fẹ́ fẹ́ ara wọn bí ó ṣe wá, bóyá ìdílé oníjàgídíjàgan ni o, bóyá ìdílé olè ni o, tàbí àwọn alárùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ni wọ́n máa ń ṣèwádìí ẹ̀ tó jẹ́ pé òbí sì máa lọ́wọ́ sí i. Ṣùgbọ́n lóde òní, irú ẹ̀ ò ṣẹlẹ̀, bóyá òun ló fa irú eléyìí. Yàtọ̀ tí ìyẹn, àwọn obìnrin wa, ó jẹ́ pé ẹni tí ẹnu dùn juyọ̀, tó jẹ́ pé onírọ́, ṣùgbọ́n tí wọ́n máa parọ́ fún wọn pé àwọn lówó, àwọn nígbà, àwọn láwo, nírú wọn ni wọ́n máa ń fẹ́, tí wọn ò ní ṣe ìwádìí tó yanrantí nípa irú ẹni bẹ́ẹ̀. Ló fà á tí àwọn obìnrin wa fi máa ń kó sí akóló irú àwọn apanilẹ́kúnjayé báwọn yìí. Torí náà, máa rọ àwọn òbí kí ó gbìyànjú láti kọ́ ọmọ wọn ní ìwà ọmọlúàbí, láti ní sùúrù, láti ní ìfaradà àti láti ní ìtẹ́lọ́rùn, láti máa béèrè gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé nílé ayé, kí á sì fi ti ọ̀rọ̀ àwọn òbí ṣẹ. Ọ̀rọ̀ nípa ìwádìí náà ó ṣe pàtàkì láti mọ irú ìdílé tí a ti fẹ́ yan akọ tàbí tí a ti fẹ́ yan aya.
Ó dáa, pásítọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa èyí, lóòótọ́ ọdún 2018 ni òun àti ìyàwó ẹ̀ fẹ́ra wọn, ṣùgbọ́n tá a gbọ́ yàtọ̀ sí wípé ó kúrò látinú ẹ̀sìn babaláwo, sọ pé òun fẹ́ máa sin Ọlọ́run gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Nínú ìjọ tó darapọ̀ mọ́ ńgbà yẹn, ìyẹn ìjọ CAC, ìpínlẹ̀ Èkìtì ló ti ṣẹlẹ̀ o, n tá à ń sọ lọ́wọ́ yìí, ìròyìn sì gbé. Ní ìgbà tó darapọ̀ mọ́ ìjọ CAC, ìgbà tó yá wọ́n ní wọ́n rí ìwà àìmọ́ kan lọ́wọ́ ẹ̀, bó jí ọmọ ìjọ kan gbé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, lẹ́yìn ìgbà yẹn, a gbọ́ pé bóyá ìjìyà kankan wà fún lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ wò pé àwùjọ wa gan-an ló ń fà á tí ìwà burúkú báyìí fi túbọ̀ ń pọ̀ sí?
Àwùjọ wa ni ó ń fà á. Ṣé ẹ rí àwọn ilé ìjọsìn yẹn gangan, lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé Yorùbá bọ̀ wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Bó bá ti jẹ́ ẹni tó nífọ̀n léèékánná, tó lówó lọ́wọ́, tí ó sì jẹ́ pé ó ń fún wọn ní owó, wọn ò ní ṣèwádìí kankan. Àwọn ìjọ mìíràn tí wà tó jẹ́ pé bóyá ẹni tó lówó lọ́wọ́ yẹn gan, iwájú ni àwọn wọ́n máa ń ṣe àṣàyàn àga kan fún wọn tó jẹ́ pé iwájú ni wọ́n máa jókòó sí. Nítorí náà ló ń fa nǹkan eléyìí. Yàtọ̀ sí ìyẹn, nígbà mìíràn tí ọwọ́ bá ti kan ọwọ́, torí mo ti rí àwọn babaláwo kan tí wọ́n sọ àti àwọn àáfàá tó jẹ́ ọmọlẹ́yìn tí wọ́n jẹ́ àáfàá tó gbóná yanranyanran. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ olùdarí ẹ̀sìn ti ọmọlẹ́yìn Kristi, wọ́n ní wọ́n máa wá sí ọ̀dọ̀ àwọn gan láti wá gba olúgbòhùn tàbí láti wá gba awọ́rò. Nítorí náà, irú àwọn nǹkan báwọn yìí, wíwá ẹni tí à ń sọ yìí tí ó bá jí ọmọ gbé, tí ọwọ́ bá ti kan ọwọ́, ńṣe ni wọ́n ó ṣe nǹkan náà ní òkú òru. Torí bóyá irú pásítọ̀ tó jó lórí ìjọ yẹn, gẹ́gẹ́ bí ojú ìwòye pẹ̀lú àwọn ìrírí tá a rí ni o, mi ò sọ ní pàtó bóyá ó ṣẹlẹ̀ sí irú ìjọ tí à ń sọ yìí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá ẹni náà ti lẹ́bọ lẹ́rù, tó bá ní òun ó fa gbùrù, gbùrù ó fẹ́ fagbó, wọ́n á sọ fún un pé àwọn ó tú àṣírí ẹ̀ o, tó bá bá ọ̀rọ̀ yẹn mọ bó ṣe mọ yẹn. Ẹ wo irú ẹnìkan tí wọ́n jí ọmọ rẹ̀ gbé, bóyá ìpínlẹ̀ Ògùn, bóyá ìpínlẹ̀ Oǹdó, jẹ́ pé Ẹ̀ lákùrẹ́.
Oǹdó. Lákùrẹ́.
Ẹ rí i pé wọn ò rọ́mọ yẹn títí dòní. Wọ́n ní wọ́n sọ ọmọ yẹn, wọ́n ṣèdájọ́, wọ́n sọ sẹ́wọ̀n. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n padà fi wọ́n sílẹ̀ ni o. A sì gbọ́ nǹkan tẹni tó kú ni ó gbé. Lọ́pọ̀ ìgbà, nígbà mìíràn tí ọwọ́ bá ti kanwọ́, ejò mọ́ lọ́wọ́ nú, wọ́n á ṣe nǹkan yẹn ní òkú òru ni. Nítorí náà, gẹ́gẹ́ bí òrìṣà kan, wọ́n ní ọ̀run ló mẹni tí ó là ní ọ̀rọ̀ ẹ̀sìn ní àkókò tá a wà yìí. Nǹkan tí mo kàn fẹ́ rọ gbogbo wa náà ni pé ká mọ ẹni tí a gbàgbọ́, ká má ní ìgbẹ́kẹ̀lé lọ́wọ́ lára ènìyàn kankan, torí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán nínú asán ni. Lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tí à ń sọ yìí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn, kódà tí ọmọlẹ́yìn Kristi, ló jẹ́ pé wọ́n fi ń ṣe Iṣẹ́ òòjọ́ ni wọ́n fi ń pawó ni wọ́n fi ń ṣòwò ni.
Wọ́n ti sọ di commerce.
Wọ́n ti sọ di commerce, wọ́n ti sọ di Okòwò láyé òde òní.
okòwò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò ríṣẹ́ ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í dá ìjọ sílẹ̀ káàkiri káàkiri. Ẹ̀rí tẹ́ bá dé ìpínlẹ̀ Èkó àti àwọn ìlú ńláńlá, á rí i pé bóyá bíi ṣọ́ọ̀bù, bóyá nǹkan kan ni wọ́n á máa fi ṣe ilé ìjọsìn, pàápàá àwọn ilé ìjọsìn tí a ń pè ní Pentecostal churches yẹn, jẹ́ pé ẹni yẹn náà ni ó jẹ́ general overseer, tí ó sì ní general overseer worldwide tiẹ̀ ni ó tún pè é, tó jẹ́ pé irú wọn, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn sì máa ń lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa ń tẹ̀ nídìí lọ́pọ̀ ìgbà. Òun ló ṣokùnfà irú àwọn kan, irú àpẹẹrẹ tí a sọ tó jẹ́ pé ó lè jẹ́ pé ọwọ́ ti kanwọ́ ló fà á tí wọ́n fi bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ tí wọ́n sì fi tẹ̀síwájú ní àkókò ìgbà náà.
Tó lórí ohun tó jẹ́ káṣírí pásítọ̀ tí wọ́n ń sọ yìí kó padà wá tú, Olúwadáre àbí nǹkan náà porúkọ pásítọ̀ yẹn lẹ́kìtì. Wọ́n ní nígbà tí ó ń bọ̀ nílé, wọ́n ló tiẹ̀ ti ṣe díẹ̀ tó ti travel, wọ́n ló wá padà wálé. Nígbà tó tó bí aago 5, ó pe ìyàwó ẹ̀ lórí fóònù. Òun wà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ torí inú ìlú kan náà ni wọ́n. Ìyàwó ẹ̀ wá wá sí ilé. Wọ́n nígbà tó máa fi di nǹkan bí aago 11 òru ń lọ bá 12, àsìkò yẹn gan-an ló hùwà tó wù yẹn tó yín ìyàwó ẹ̀ lọ́rùn. Wọ́n á ní ibi tó ti ṣe yẹn, ọ̀kan lára ẹni tó jẹ́ bí kò jọ fámìlì díẹ̀ nínú ti tàwọn fámìlì ìyàwó ìyẹn máa ń wá sílé wọn nígbà míì, á wá wò ó torí pé ọjọ́ tó obìnrin yẹn máa bímọ ti ń tó. Wọ́n ní kódà ọ̀sẹ̀ tó pààyàn gan ló yẹ kó bímọ. Ìgbà tí yẹn máa dé ló wá bá nínú irú ipò tí obìnrin yẹn wà kan ti yí yẹn ní ọrùn, ó dẹ̀ rí bí ẹ̀jẹ̀ àti bó ṣe ti pọ̀ kàkà kú sílẹ̀ ńbẹ̀. Ìyẹn bí ọkọ ṣe sọ pé kó dákẹ́ nìyẹn, pé kó má pariwo, kó má sọ anything. Ìyẹn ra kó bàtẹ́ pé sá jáde báyìí ló bẹ̀rẹ̀ igbe. Lọkùnrin yẹn, ìyẹn pásítọ̀ yẹn, bá sáré tẹ̀lé bí òpónà bíi mélòó kan kó tó sá padà lẹ́yìn ẹ̀. Ní tó jẹ́ káṣírí gan tú nìyẹn. Kò wá mọ́ síbẹ̀ nìkan o, wọ́n ló wá ṣe bẹ́ẹ̀, ó gbé òkú ìyàwó ẹ̀ yẹn, ó di hospital kan, wọ́n ní tó jẹ́ ti bí ọ̀rẹ́ rẹ̀ kan. Wọ́n níbẹ̀ náà ti fẹ́ lọ ṣe iṣẹ́ abẹ láti sáré yọ ọmọ inú ẹ̀ yẹn kúrò.
ọlẹ̀
Ṣùgbọ́n wọ́n ní ìgbẹ̀yìngbẹ́yín ọwọ́ ọlọ́pàá ṣáà padà tó báyìí. Ṣé ká wá sọ wípé àwọn fámìlì ìyàwó wọn ti ń pariwo báyìí pé àwọn fẹ́ ìdájọ́ òdodo, ṣé ká sọ pé àwọn náà lè rí ìdájọ́ òdodo bí?
Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lónìí, kí n tiẹ̀ kọ́ sọ̀rọ̀ nípa yẹn, yíyín tó yín ìyàwó ẹ̀ lọ́rùn yẹn, ọlẹ̀ inú ẹ̀ gan ni ó fẹ́ lò. Ìyẹn ọmọ tí ò tíì bí yẹn là ń pè ní ọlẹ̀. Ọlẹ̀ inú ẹ̀ ni ó fẹ́ lò. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe, ẹ́ rí i pé ó ti gbé lọ sí ilé ìwòsàn ti ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún
Kílẹ̀ tó mọ́, ó ti gbé jí gbé lọ.
Ọlẹ̀ inú ẹ̀ gan ni wọ́n fẹ́ lò. Wọ́n fi ṣe oògùn owó ọlà òòjọ́ ni. Lójú ìwòye tèmi, ọlẹ̀ inú ẹ̀ ni wọ́n fẹ́ lò. Nírú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lóde òní, ó ní agbára díẹ̀ nípa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ọ̀daràn tó ń ṣẹlẹ̀ lóde òní ni a kàn gbọ́ wípé wọ́n ti ṣe lókùú òru. Ẹ wo bí àpẹẹrẹ, títí di àkókò yìí, wọn mọ ẹni tó pa Olóyè Bọ́lá Ìgè tó tiẹ̀ nífọ̀n léèkánná. Mo ti sọ àwọn àpẹẹrẹ míì ṣáájú. Ẹni tó pa Dípọ̀ Dínà nípínlẹ̀ Ògùn bíi, wọn àti rí, wọn àti mọ ẹni tí ó pa títí di àkókò yìí.
Ìyàwó MKO Abiola.
Ìyàwó MKO Abiola títí di àkókò yìí. Ẹ wo Délé Gíwá gan, láti ọdún 1986, wọn àti mọ ẹni tó pa títí di àkókò yìí. Nítorí náà, lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tí wọ́n máa ń rán wọn ni àwọn wọ́n ní àwọn baba àṣàlẹ̀. Nígbà tí ọwọ́ bá sì ti kan ọwọ́, ó ṣeé ṣe kí wọ́n, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀, bó bá ti pé ẹni tó rí rẹ̀ lé ni, ó ṣeé ṣe kí ìdájọ́ òdodo wà. Irú ọba ti pé ẹni tó rí rẹ̀ lé ni, ó ṣeé ṣe kí ìdájọ́ òdodo wà nírú àwọn ọ̀rọ̀ báyìí. Ẹ wo ti ẹni tí yóò ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ náà,
Adédoyin.
Adédoyin.
Ti Timothy Adégòkè.
Bí ìbá ṣe ti Oríyọmí ni, bóyá àwọn bá mọ̀ tiẹ̀ dájọ́ tí wọ́n dá fún ẹnìyẹn. Síbẹ̀síbẹ̀ náà, adájọ́ tó dájọ́ yẹn ṣe pé òun náà ti dàbí ẹni pé ó kan ìdínú yọ̀. Àti àwùjọ tá a wà yìí, àwùjọ tí ó ní agbára ni, kọ́lọ́run kan yọ wá ni. Oríyọmí mògúntà ẹ̀sẹ̀ ló pọ̀.
A kàn nílò láti máa gbàdúrà ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣebi ni wọ́n ń mú jẹ ní àwùjọ tá a wà lóde òní. Àwùjọ tá a wà lóde òní, ó ti burú jáì. Tó jẹ́ pé àwọn tí wọ́n wà ní ipò ńláńlá, àwọn olówó nìsàlẹ̀ ọlọ́ wọn lẹ́gbin, tó jẹ́ pé àti yọ nínú ewu àwọn nǹkan wọ̀nyí, a nílò láti súnmọ́ Ọlọ́run, a nílò láti ṣọ́ra bákan náà. Yorùbá bọ̀ ní pánsá fúnra pánsá jáná, àjà fúnra àjà jìn, bónílé ò bá fura olè ní ó gbé lọ. Ní ọjọ́ ìsinmi tó kọjá ní Ayéfẹ́lẹ́ ó sọ̀rọ̀ fún wa lẹ́nu pẹ̀lú Fálékè. Ibẹ̀ mo ti gbọ́ ìrírí ayé pé nígbà tí ó lọ sí àjàalẹ̀ ní Sókà, wípé nígbà tó ó ṣẹ̀ fẹ́ wádìí ìfín kókò, nígbà tí àwọn èèyàn tí wọ́n kọlù, tí wọ́n dìgbò lù, tí wọ́n kọlù, wọ́n ní wọ́n sá ní sáàkà ni. Wọ́n sá ìyẹn Fálékè.
Fálékè.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n sá ní sáàkà ni.
Báyọ̀ Fálékè.
Tó jẹ́ pé ó ń ṣàfihàn bí wọ́n ṣe gbogbo ara ẹ̀ àti ọpọlọ ẹ̀ gan-an ní wọ́n rán ọpọlọ ni lóríṣiríṣi. Títí di àsìkò yìí wọ́n sì rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yẹn. Títí di àsìkò yìí, àwùjọ tá a wà yìí ó lágbára, Ọlọ́run nìkan ni ó lè yọ wá. Ó sì wà nínú Bíbélì náà ni pé nígbà tí ìgbẹ̀yìn ayé bá dé, oríṣiríṣi àwọn nǹkan ni ó máa ṣẹlẹ̀. Irú nǹkan wọn náà leléyìí tó jẹ́ pé ẹni tó ìyàwó rẹ̀ gangan tó sì pa á, ààrẹ lòmíì náà tó ń pa ọmọ ẹ̀, alẹ́ lòmíì náà tó ń bá ọmọ ẹ̀ ṣàṣepọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òpin ayé ó dàbí ẹni pé ó ti ń dé. Torí àárẹ̀ àwọn pásítọ̀ náà tó jẹ́ pé wọ́n ń hùwà àìdáa, ìwà láabi báwọn yìí, òpin ayé ó ti ń dé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run, kí àwọn òbí náà ká gbìyànjú, nítorí pé àìkọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé àti èdè abínibí gan ó ń ṣokùnfà irú àwọn nǹkan báwọn yìí. A kọ́ àwọn ọmọ wa ní ìwà ọmọlúàbí, wípé kí wọ́n máa ṣe òtítọ́, kí wọ́n ní sùúrù, kí wọ́n má kánjú wá owó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a ò kọ́ àwọn ọmọ wa mọ́. Ìyẹn ló sì ń ṣe okùnfà bí àwọn ìwà láabi ó ṣe gbalẹ̀ bí ọ̀wàrà òjò lóde òní. A gbọ́dọ̀ máa fi èdè abínibí kọ́ àwọn, a sì gbọ́dọ̀ máa gbìyànjú láti fi àyè sílẹ̀ lórí òru ẹni ò jẹ, kò yẹ kó dí wa lọ́wọ́ láti kọ́ àwọn ọmọ wa ní ìwà ọmọlúàbí. Irú àwọn nǹkan báwọn yìí kò ní jẹ́ kí wọ́n máa kánjú láti wá ọlà òòjọ́.
Ó dáa. Nínú àlàyé ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ Timothy Adégòkè pé ó rí ìdájọ́ òdodo gbà ní tiẹ̀. Àwọn èèyàn máa ń sọ wípé ọpẹ́lọpẹ́ Oríyọmí Hamzat lọ́lọ́run mọ̀ lò. Ṣé n tẹ́ ẹ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé irú àwọn mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ kàn yìí pé kí wọ́n lọ sáré bá Oríyọmí Hamzat ní àbí bò?
Ṣé ẹ rí, ní ọ̀pọ̀ ìgbà náà ló jẹ́ pé nítorí pé ẹ̀jẹ̀ arákùnrin yẹn korò náà ni o.
Ìyẹn ti Timothy.
Yẹ ẹ̀jẹ̀ rẹ̀ korò ni. Ẹ rí i pé oríṣiríṣi ọgbọ́n ni wọ́n lò láti má jẹ́ kí àṣírí tú. Gẹ́gẹ́ bí ìwádìí tí wọ́n ṣe tá a sì gbọ́ tí wọ́n sọ, wọ́n ní wọ́n ti yọ orúkọ rẹ̀ gan kúrò nínú Ìwé ní hòtẹ́ẹ̀lì.
ìwé lótẹ́ẹ̀lì.
Ṣùgbọ́n nítorí pé òun gan ó jẹ́ olóòótọ́ pẹ̀lú ìyàwó rẹ̀, ó sì ń rìnrìn tó mọ́, tó jẹ́ kí ìyàwó òun mọ Ìrìn rẹ̀.
ìrìn rẹ̀.
Ìyẹn náà tó jẹ́ tí ó rí gẹ́gẹ́ bí arí gẹ́gẹ́ bí ẹni mímọ́ tó ń bá ìyàwó rẹ̀ lo ìwà òtítọ́. Irú àwọn nǹkan gan yẹn ló tún ṣe ìrànlọ́wọ́ fún un tó jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ ń ké. Náà ló ṣokùnfà irú eléyìí tó jẹ́ pé wọ́n ní àǹfààní láti jọ pé ọ̀dọ̀ Oríyọmí ni ó gbé lọ tí ẹni yẹn tí ó sì jáwọ́ ní ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ pé tí wọ́n bá gbé lọ náà, tí ó bá ṣe bí ìbá ṣe pé nǹkan tí a kàn lè máa gbàdúrà náà ni pé ká má kó sọ́wọ́ bí, kí àwa náà ká sì súnmọ́ Ọlọ́run, ká jẹ́ olóòótọ́ ènìyàn. Irú àwọn nǹkan báwọn yìí, mo mọ̀ pé gbọ́dọ̀ pé ilẹ̀ pòṣìkà, ṣùgbọ́n kí ilẹ̀ tó pòṣìkà, nǹkan rere ó ti máa ń bàjẹ́. Òun ló ṣokùnfà, torí pé ẹni ibi kò ní kú sípò ìkà, ẹni ìkà náà kò sì ní kú sípò ẹni rere láéláé. Ṣùgbọ́n ohun tí a nílò náà ni pé kí gbogbo wa súnmọ́ Ọlọ́run, kí a sì máa hùwà títọ́, kí a má sì kánjú wá ọlà. Àwọn obìnrin wa ní pàtàkì jùlọ ní ilé wà fún. Lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ọkùnrin lóde òní wọ́n ń pa irọ́ gidi gan. Wọ́n ń pa irọ́, àwọn ẹnu dùn jùyọ̀ tó ní àwọn obìnrin wa.
Wọ́n gbọ́dọ̀ máa gbìyànjú. Ẹ rí i pé àwọn lóde òní yàtọ̀ sí àwọn babaláwo tá à ń sọ yìí. A rí àwọn ọmọbìnrin náà tí wọ́n kó sọ́wọ́ àwọn yahoo yahoo.
Yahoo yahoo ẹ.
Torí pé àwọn yahoo yahoo, wọ́n ti ń fi àwọn ọmọbìnrin náà ṣe ètùtù ọlà. Ọ̀kan ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ wa yìí láìpẹ́, jẹ́ pé akẹ́kọ̀ọ́ ìmọ̀ iṣẹ́ ọ̀gbìn ni.
Agriculture.
Agriculture. Tó jẹ́ pé ó fẹ́ ọmọ yahoo yahoo ní gẹ́gẹ́ bí ohun tí mo lè pè ní ọ̀rẹ́kùnrin ẹ̀. Wọ́n sì jọ jáde, ó ra fóònù olówó ńlá fún un. Ó ra fóònù olówó ńlá fún un, ó sì gbé jáde. Bóyá wọ́n ti máa lo àwọn oògùn yẹn lóríṣiríṣi, wọ́n pé bí àfẹ́ẹ̀rí, bí ìṣíjú, gbogbo ẹ̀ ni wọ́n lò. Bó sì gbé ọmọ yẹn wọlé wọnú, wọ́n ti jọ jáde, wọ́n ti jọ ṣeré jáde. Àsìkò tí ó sì wọlé, àwọn tí wọ́n jọ ń gbélé, kò sẹ́nì kankan nínú ilé inú wọn. Ó sì gbé ọmọ yẹn wọlé, ọmọ yẹn sì ranjú kalẹ̀. Fóònù tó sì rà fún, ó mú fóònù yẹn lọ. Torí náà wọn lè ṣe àwárí irú ẹni bẹ́ẹ̀. Bó ṣe lọ nìyẹn. Àwọn tí wọ́n bó ṣe lọ nìyẹn.
Bó ṣe lọ́ tiẹ̀ nìyẹn.
Àwọn tí wọ́n jọ wá, tí wọ́n jọ ń gbélé ní wọ́n kàn rí wọ́n wọlé, wọ́n bá ń pè é pé ó ti ranjú kalẹ̀.
Nínú ilé tara ẹ̀.
Nínú ilé aya ilé gbé.
Ilé obìnrin yẹn ló gbé padà sí àbí?
Ilé obìnrin yẹn náà ló gbé padà sí. Ilé tí ẹnìyẹn yá gbé, ibẹ̀ náà ló gbé padà sí. Ṣùgbọ́n nígbà tí wọ́n tiẹ̀ sọ pé bóyá
Ìgbà tán rí fìrífìrí ìgbà tó dá padà, wọ́n lè sọ pé
Ìgbà tí wọ́n tiẹ̀ sọ pé bóyá wọ́n ṣèwádìí, àwọn òbí rẹ̀ ní àwọn fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Ohun tó sì ṣokùnfà eléyìí náà ni pé àwọn ọmọbìnrin wa tó pé tí wọ́n bá ti rí àwọn tí ó ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́, wọ́n á bẹ́ mọ́ wọn ni. Tó ní àwọn ọmọbìnrin wa ṣe pàtàkì kí wọ́n gbìyànjú láti ṣọ́ra. Òkèlè gbígbẹ tòun ti wàhálà, òkèlè gbígbẹ ó sì dára ju tó jẹ́ pé òkèlè tó jẹ́ pé ó ní ọbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹyìn, àbámọ̀, ìka àbámọ̀ nírú ẹni bẹ́ẹ̀ yóò kì bọ̀nù.
Tọ́ ẹ, ó dáa, ẹ ṣeun. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ àwọn irú mọ̀lẹ́bí tọ́rọ̀ kàn yìí, ṣé kí wọ́n lọ dákẹ́ kí wọ́n sì sọ pé àfìjà fọlọ́run jà nígbà ó kú jẹ́ pé kò ń sídàájọ́ òdodo mọ́ nílẹ̀ yìí ni?
Èmi ò lè sọ pé kí nítòótọ́ èèyàn lè fi jà fọlọ́run jà fọwọ́ lẹ́rán, torí pé adákẹ́dájọ́ ni Ọlọ́run. Ṣùgbọ́n kò sí tó burú ńbẹ̀ náà tí wọ́n bá gbé ìgbésẹ̀ láti jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kí wọ́n tẹ̀lé ìlànà òfin. Tí irú ẹni bẹ́ẹ̀ tí ó bá sì rí i pé nítòótọ́ ọwọ́ rẹ̀ ò mọ́, kí ó jìyà, yóò jẹ́ kí ó jẹ́ ẹ̀kọ́ fún irú àwọn mìíràn tí wọ́n lè máa hùwà àìdára báyìí. Torí tí wọ́n bá sọ bẹ́ẹ̀, irú ìwà ìbàjẹ́ báyìí yóò tún máa pọ̀ sí ní àwùjọ wa ni. Irú yóò jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n bá ń hu irú ìwà láabi bẹ́ẹ̀. Mo sì rọ àwọn ìjọba wa, nígbà tí irú eléyìí bá ṣẹlẹ̀, ẹni tí ajégbà ìwà ìbàjẹ́ bá sí mọ́ lórí, kí wọ́n gbìyànjú láti rí i pé ìdájọ́ òdodo wáyé, kí wọ́n sì jẹ́ kí àwọn èèyàn àwùjọ máa mọ irú nǹkan báyìí, yóò jẹ́ ẹ̀kọ́ bí àríkọ́gbọ́n fún àwọn mìíràn.
Fáwọn mìíràn. Tọ́, ó dà, ẹ ṣeun. Ẹ bá wa fáwọn èèyàn ní, ẹ ti ń sọ ọ̀rọ̀ àmọ̀ràn náà o látàárọ̀ nínú àwọn ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ní ṣókí, ẹ bá fáwọn èèyàn lọ́rọ̀ àmọ̀ràn lẹ́ẹ̀kan sí i, kẹ́ sì dárúkọ yín, kẹ́ kí àwọn tó ń wò yín.
Ẹ ṣé. Mo rọ àwa èèyàn àwùjọ wa, ẹ má jẹ́ ká kánjú wá owó, ó ṣe pàtàkì. Mo sì rọ àwọn òbí ká gbìyànjú láti fi àyè sílẹ̀ láti kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ìwà bí Ọlọ́run. Kí a kọ́ àwọn ọmọ wa pé kí wọ́n má kánjú wá owó, eléyìí ṣe pàtàkì. Àwọn ìjọba wa bákan náà, kí wọ́n gbìyànjú àti rí pé ẹni tó bá ṣẹ̀ sí òfin, pàápàá nípa ìwà ọ̀daràn yìí, kí wọ́n rí pé wọ́n fi irú ẹni bẹ́ẹ̀ jófin, kí wọ́n wò pé kò sẹ́ni tó ga ju òfin lọ ní àwùjọ wa. Eléyìí ṣe pàtàkì. Àwùjọ wa bákan náà, ẹ má jẹ́ kí á kánjú wá owó o. Ìsàlẹ̀ ọrọ̀ lẹ́gbin, àwọn mìíràn ìsàlẹ̀ ọrọ̀ wọn lẹ́gbin. Ẹ má ti torí pé kí wọ́n pé wọ́n lówó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lóde òní tó jẹ́ pé àwọn tí wọ́n bá ti ní owó ni wọ́n yàn, ni wọ́n fi ń jẹ oyè. Kódà àwọn míì gan tí wọ́n tọ́ gẹ́gẹ́ bí ọba, wọ́n fi wọ́n jẹ ọba. Eléyìí jẹ́ kí á tẹ̀lé ẹsẹ̀ àárọ̀, ká padà sẹ́sẹ̀ àárọ̀. Ìka tó bá tọ́ símú ní ká fi ro imú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Ọ̀mọ̀wé Olóyè Sọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀.
Tọ́, ẹ ṣeun púpọ̀ o. Tọ́, mo tún kí yín ibi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ ká dì í mú, ká sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kó ní kálukú sì máa ṣọ́ra púpọ̀ púpọ̀. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ lọ sí comment section yẹn, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Ẹ lọ sí YouTube yẹn, ẹ lọ sí Bembeyeke Comedy, ẹ jẹ́ àtúnjọ pàdé ńbẹ̀. Àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà wa gbígbé lárugẹ náà ló wà ńbẹ̀, kẹ́ ẹ sì tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke. Ẹ ṣeun, ó dìgbà kan náà ká tó fi rẹ̀.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì. Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò. Ẹ jẹ́ ká kọ́wọ́ ti Our Heritage, Our Sustainability. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé nǹkan àrọ̀ ọ̀tọ̀ kalẹ̀ kàṣàgbùà. Ètò ọlọ́jọ́ 2 fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí wọn yóò ti fààyè gba ìṣàfihàn ẹ̀bùn onírúurú tí o bá ní, kí èyí lè ṣàgbélárugẹ àwọn ohun àjogúnbá wa àti ìmúdúró rẹ̀. First National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, Our Heritage, Our Sustainability, yóò wáyé ní Friday 15 àti Saturday 16 December 2023 ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Aago 10 òwúrọ̀, 10 a.m. ní ètò yóò bẹ̀rẹ̀ fún ọjọ́ méjèèjì. Má gbàgbé o láti wá forúkọ sílẹ̀ ṣáájú ọjọ́ tí ètò yóò bẹ̀rẹ̀ láti lè kópa. Pé 08034720409 tàbí 07038977028. Orí ọ̀fẹ́ ìṣàfihàn ẹ̀bùn ẹni rèé o. Má jẹ́ kó ré kọjá rẹ̀. Ẹ̀wẹ̀, ẹ tún lè ṣàtìlẹ́yìn fún ètò náà. First National Àdìrẹ Festival. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì. Our heritage, our sustainability. Àjogúnbá wa àti ìmúdúró rẹ̀.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbààyè, òun ni ẹ máa wò.